Labour market, ọjà làálàá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mò ń padà bọ̀.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó.
Ẹ káàbọ̀ padà. Labour market, ọjà làálàá. Làálàá ni a lè kì gẹ́gẹ́ bí gbogbo ìgbìyànjú ọmọnìyàn ní ti irú yòówù, yálà alákọ̀ọ́mọ̀ tàbí aláìlákọ̀ọ́mọ̀, àfọpọlọṣe tàbí àfọwọ́ṣe, tí a dojú rẹ̀ kọ ìgbéjáde àwọn èrè àti àwọn iṣẹ́ ìsìn. Ọjà ni a lè kì gẹ́gẹ́ bí àyè kan tàbí èyíkéyìí ọ̀nà ìbánisọ̀rọ̀ níbi tí àwọn olùtà àti àwọn olùrà ti ń bára wọn sọ̀rọ̀ láti ṣe pàṣípààrọ̀ àwọn èrè àti àwọn iṣẹ́ ìsìn ní iye owó ọjà tí a pinnu nípasẹ̀ àwọn ipá ọjà. Ọjà làálàá ni a lè kì gẹ́gẹ́ bí ọjà kan nínú èyí tí àwọn olùrà àti àwọn olùtà làálàá ti máa ń ní ìbápàdé pẹ́kípẹ́kí lásìkò yìí tí a máa ń pinnu tí a sì ń ní àdéhùn lórí àwọn owó ọ̀yà àti àwọn ìṣesí àwọn iṣẹ́ ìsìn mìíràn. Làálàá ni olùṣe ìgbéjáde náà tí a sábà máa ń rà tí a sì ń tà nínú ọjà náà. Labour force, ipá làálàá. Oríkì. Ipa làálàá ni a lè kì gẹ́gẹ́ bí àpapọ̀ gbogbo ẹni tó wà láti pèsè làálàá fún ìgbéjáde àwọn èrè ọlọ́rọ̀ ajé àti àwọn iṣẹ́ ìsìn. Ní gbólóhùn mìíràn, ó jẹ́ àpapọ̀ iye ènìyàn tó wà ní ọjọ́ orí iṣẹ́ ṣíṣe nínú orílẹ̀-èdè kan láwọn tí wọ́n lágbára tí wọ́n sì nífẹ̀ẹ́ tí òfin sì gbà láàyè láti ṣiṣẹ́. Ipa làálàá ní àwọn olùgbélùú tó lákìtìyàn tàbí tó ń ṣiṣẹ́. Ó sì níkòó sínú gbogbo ẹni tó ní iṣẹ́ àti àwọn tó ń wá iṣẹ́ ní ọjà làálàá. A sábà máa ń rí wọn láàárín àkámọ́ ọjọ́ orí 18 sí 65. Àwọn olùgbélùú tó ń ṣiṣẹ́ yàtọ̀ láti orílẹ̀-èdè kan sí òmíràn. Àwọn ẹni tí kìí ṣe ọmọ ẹgbẹ́ ipa làálàá níkòó sínú: ení, àwọn ọmọ ọjọ́ orí iléèwé 0 sí 17 ọdún. Èjì, àwọn àgbàlagbà lókè 65 ọdún. Ẹ̀ta, àwọn abirùn yálà ní ti ara tàbí ní ti ọpọlọ. Ẹ̀rin, àwọn ẹni tí kò nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ bí ó tilẹ̀ jẹ́ pé abarapá ni wọ́n. Factors affecting the size of labour force. Àwọn olùṣe tó ń lapa lórí títóbi ipa làálàá. Ení, size of population of a country. Títóbi iye ènìyàn orílẹ̀-èdè kan. Bí iye ènìyàn bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni iye làálàá tí a ó pèsè yóò ṣe ga sí. Èjì, official school leaving age. Ọjọ́ orí ìjáde ní iléèwé lọ́dọ̀ ìjọba. Tí ọjọ́ orí ìjáde níléèwé bá kéré, ìbáwọ̀n ipa làálàá yóò ga. Ẹ̀ta, retirement age. Ọjọ́ orí ìfẹ̀yìntì. Ọjọ́ orí ìjáde kúrò lẹ́nu iṣẹ́ taráàlú yóò pinnu lórí ipa làálàá. Bí ọjọ́ orí náà bá ṣe ga tó ni ìpèsè làálàá yóò ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀ náà ni ìdàkejì. Ẹ̀rin, pursuit of higher education. Ìlépa ẹ̀kọ́ gíga sí i. Látàrí ìlépa ẹ̀kọ́ gíga sí i, ọ̀pọ̀ ènìyàn máa ń tayọ ọjọ́ orí ìwọlé sínú ipa làálàá lọ́dọ̀ ìjọba. Àrún, age structure of the population. Ìhun ọjọ́ orí àwọn olùgbélùú. Ìhun àwọn olùgbélùú orílẹ̀-èdè kan Jẹ́ olùpinnu onítumọ̀ fún títóbi ipá làálàá. Bí iye àwọn olùgbáralé bá ṣe kéré sí ni ìpèsè làálàá yóò ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni ìdàkejì. Ní gbólóhùn mìíràn, ipá làálàá yóò lékún ní orílẹ̀-èdè kan tí púpọ̀ jù nínú àwọn ènìyàn rẹ̀ bá wà láàárín ọjọ́ orí 18 sí 65 ọdún. 6. Role of women in the society. Ipa àwọn obìnrin láwùjọ. Ní àwọn àwùjọ kan, a sábà máa ń kọ̀ fún àwọn obìnrin láti kópa nínú iṣẹ́ àṣejèrè nítorí ìgbàgbọ́ ẹ̀sìn, èrèdí àjùmọ̀ṣe àti àṣà. Èyí sì máa ń lapa lórí títóbi ipá làálàá. 7. Number of working hours and working days. Iye wákàtí iṣẹ́ ṣíṣe àti ti ọjọ́ iṣẹ́ ṣíṣe. Iye wákàtí iṣẹ́ ṣíṣe fún ọjọ́ kan àti iye ọjọ́ iṣẹ́ ṣíṣe nínú ọ̀sẹ̀ kọ̀ọ̀kan tàbí ọdún kọ̀ọ̀kan máa ń ṣèrànwọ́ láti pinnu lórí ìpèsè làálàá. 8. The number of disabled. Iye aláàbọ̀ ara. Tí iye àwọn aláàbọ̀ ara ènìyàn bá ga, pàápàá nínú àwọn olùgbélùú tó yẹ kó máa ṣiṣẹ́, ìpèsè làálàá yóò kéré. 9. The number of people unwilling to work. Iye àwọn ènìyàn tí kò fẹ́ iṣẹ́ ṣe. Iye pàtó kan wà nínú àwọn abarapá ènìyàn tí àwọn náà wà láàárín àkámọ́ ọjọ́ orí 18 àti 65 ọdún ṣùgbọ́n tí wọn kò fẹ́ iṣẹ́ ṣe. Tí iye wọn bá ga, èyí yóò lapa lórí títóbi ìpèsè làálàá. 10. Migration. Ìṣíkúrò. Ìdíwọ̀n ìṣíkúrò lè lapa lórí títóbi ipá làálàá. Tí ìdíwọ̀n tí àwọn olùgbélùú tó ń ṣiṣẹ́ fi ń kúrò ní orílẹ̀-èdè kan bá ga ju ìdíwọ̀n tí àwọn ènìyàn fi ń wọlé, yóò yọrí sí àdínkù nínú ìpèsè làálàá. 11. Trade union activities. Àwọn akitiyan ẹgbẹ́ ìṣòwò. Àwọn akitiyan ẹgbẹ́ ìṣòwò lè lapa lórí ìpèsè làálàá. Fún àpẹẹrẹ, tí a bá fi àsìkò gígùn sí ìkọ́nimọ̀ọ́ṣe lórí ìṣòwò kan pàtó, èyí lè fa ìrẹ̀wẹ̀sì fún àwọn ènìyàn láti kópa nínú irúfẹ́ ìṣòwò tàbí ìkọ́ṣẹ́mọṣẹ́ náà, tí yóò sì yọrí sí àdínkù nínú ìpèsè làálàá. 12. Government policies. Àwọn àlàkalẹ̀ ìjọba. Àwọn àlàkalẹ̀ ìjọba kan lè lapa. Àwọn àlàkalẹ̀ ìjọba kan lè lapa lórí ìpèsè làálàá. Fún àpẹẹrẹ, àyè ìtọ́mọ olóṣù 3 tàbí 6 tí a máa ń fún àwọn obìnrin lẹ́nu iṣẹ́ ìjọba lè ṣàdínkù ìpèsè làálàá ní agbègbè náà. Efficiency of labour. Ìjáfáfá làálàá. Oríkì. Ìjáfáfá làálàá ni a lè kì gẹ́gẹ́ bí agbára làálàá láti ṣàlékún àtìjáde láìsí ìṣàlékún ṣeéwọ̀n làálàá. Àlékún ìjáfáfá ni a sábà máa ń fi hàn ní àsọyé àlékún àtìjáde làálàá láàárín àsìkò kúkúrú sí i láìsí ìjáwálẹ̀ nínú ìwọ̀n tayọ àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn tí a gbé jáde. Tí làálàá bá jáfáfá, ìwọ̀n tayọ àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn tí a gbé jáde yóò ga. Factors affecting efficiency of labour. Àwọn olùṣe tó ń lapa lórí ìjáfáfá làálàá. Ení, education and training. Ìkọ́lẹ́kọ̀ọ́ àti ìkọ́nimọ̀ọ́ṣe. Àkàsọ̀ ìkọ́lẹ́kọ̀ọ́ àti ìkọ́nimọ̀ọ́ṣe tí òṣìṣẹ́ kan gbà yóò rìn jìnnà lójúnà ìṣàlékún ìjáfáfá làálàá. Òṣìṣẹ́ tí a kọ́ lẹ́kọ̀ọ́ tàbí tí a kọ́ mọ̀ọ́ṣe dáradára wà nípò láti ṣàlékún ìjáfáfá lẹ́nu iṣẹ́ rẹ̀. 2, level of technology. Àkàsọ̀ ìṣàmúlò ẹ̀rọ. Ìṣàmúlò ẹ̀rọ gíga yóò ṣàlékún ìjáfáfá làálàá. 3, efficient management. Ìdarí tó jáfáfá.
Tí ìdarí tó jáfáfá bá wà nípò nínú èyíkéyìí àgbékalẹ̀, èyí yóò rìn jìnnà lójúnà ìmúdárasíi ní ti ìjáfáfá làálàá. Ẹ̀rin, personal skill of the worker, àkọ́mọ̀ alára ẹni ti òṣìṣẹ́ náà. Bí òṣìṣẹ́ kan bá ní àkọ́mọ̀ àdámọ́ kan ní ti ṣíṣe iṣẹ́ kan pàtó, iṣẹ́ rẹ̀ yóò jáfáfá. Àrún, attractive wages, owó ọ̀yà tó fanimọ́ra. Tí owó oṣù tàbí owó ọ̀yà òṣìṣẹ́ kan bá fanimọ́ra, èyí yóò ṣàlékún tàbí ṣàgbélárugẹ ìjáfáfá òṣìṣẹ́ náà. Ẹ̀fà, weather condition, ìṣesí ojú ọjọ́. Àwọn ìṣesí onímọ̀tara tàbí ti ojú ọjọ́ níbi iṣẹ́ kan lè lapa lórí ìjáfáfá làálàá. Ojú ọjọ́ gbígbóná máa ń fa ìjáfáfá làálàá wálẹ̀. Ojú ọjọ́ tàbí àyíká tútù máa ń ṣàlékún ìjáfáfá làálàá. Èje, state of health of worker, ipò ìlera òṣìṣẹ́. Òṣìṣẹ́ abarapá ní àtiṣeéṣe láti jáfáfá ju òṣìṣẹ́ olókùnrùn. Ẹ̀jọ, efficiency of other factors of production, ìjáfáfá àwọn olùṣe ìgbéjáde mìíràn. Ìjáfáfá àwọn olùṣe ìgbéjáde mìíràn bí ilẹ̀, ojú owó àti olùdáwọ́lé nígbà tí a bá pa wọ́n pọ̀ pẹ̀lú làálàá tó jáfáfá yóò ṣàlékún àtigbéjáde. Ẹ̀sán, intelligence of the workers, làákàyè àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ kan jẹ́ onílàákàyè gidi nígbà tí àwọn mìíràn kò jẹ́ bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ onílàákàyè gidi kìí sábà ṣàṣìṣe. Ẹ̀wá, conditions of service, àwọn ìṣesí iṣẹ́ ìsìn. Ìṣesí iṣẹ́ ìsìn tí a mú dára sí i bíi wíwà ìyọ̀ǹda ìrìnkèrindò, àwọn ìfà, ìtayọ àkókò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ṣèrànwọ́ láti ṣàlékún ìjáfáfá làálàá. 11, application of division of labour, ìṣàmúlò pínpín làálàá. Ìṣàmúlò pínpín làálàá àti ìlákànṣe nínú èyíkéyìí àgbékalẹ̀ lè yọrí sí ìjáfáfá làálàá. 12, level of commitment and attitude, àkàsọ̀ ìfarajì àti ìhùwàsí. Àkàsọ̀ ìfarajì àti ìhùwàsí òṣìṣẹ́ kan lè lapa lórí ìjáfáfá làálàá. Nígbà tí òṣìṣẹ́ kan bá farajì gidi fún iṣẹ́ rẹ̀, èyí yóò yọrí sí ìjáfáfá làálàá. 13, security of job, ààbò iṣẹ́. A lè ṣàlékún ìjáfáfá làálàá tí òṣìṣẹ́ kan bá rí i dájú pé iṣẹ́ òun wà ní ìdáàbòbò. 14, promotion, ìgbéga. Ìgbéga lemọ́lemọ́ fún àwọn òṣìṣẹ́ ní èyíkéyìí àgbékalẹ̀ lè yọrí sí àlékún ìjáfáfá làálàá. Mobility of labour, àtiṣípò làálàá. Oríṣiríṣi àtiṣípò làálàá gbòógì méjì ló wà. Àwọn náà ni: ení, geographical mobility of labour, àtiṣípò làálàá ti onímọ̀ ilẹ̀. Èjì, occupational mobility of labour, àtiṣípò làálàá ti iṣẹ́. Geographical mobility of labour, àtiṣípò làálàá ti onímọ̀ ilẹ̀. Àtiṣípò làálàá ti onímọ̀ ilẹ̀ ń tọ́ka sí ìrọ̀rùn tí àwọn òṣìṣẹ́ tàbí làálàá lè fi ṣípò kúrò ní ààyè onímọ̀ ilẹ̀ kan lọ sí òmíràn ní ìlépa iṣẹ́ kan náà. Nígbà tí òṣìṣẹ́ kan bá ṣípò kúrò ní ìlú kan lọ sí òmíràn, bí àpẹẹrẹ kúrò ní Ìbàdàn lọ sí Èkó láì pààrọ̀ iṣẹ́ tó ń ṣe, a máa ń sọ wípé ó ti ṣípò ní ti onímọ̀ ilẹ̀. Aṣírò owó kan ní Ìbàdàn lè ṣípò lọ sí Èkó láti tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aṣírò owó. Factors affecting geographical mobility of labour. Àwọn olùṣe tó ń lapa lórí àtiṣípò làálàá ti onímọ̀ ilẹ̀. Ení, Cost of transportation, ìnáwó ìgbìrìnkèrindò. Òṣìṣẹ́ kan lè lágbára láti ṣípò kúrò ní àyè kan lọ sí òmíràn tí ìnáwó ìgbìrìnkèrindò bá kéré, ṣùgbọ́n tí ó bá ga, ìṣípò yóò di ohun tó ṣòro. Èjì, accommodation problems, àwọn ìṣòro ìgbàsílé. Àwọn òṣìṣẹ́ lè má ní agbára láti ṣípò lọ sí àyè tuntun níbi tí àwọn ìṣòro ìgbàsílé wà. Ẹ̀ta, climatic conditions, àwọn ìṣesí ojú ìgbà. Àwọn òṣìṣẹ́ lè ṣípò kúrò ní ibi tí àwọn ìṣesí ojú ìgbà rẹ̀ kò gbeni lọ sí àwọn agbègbè tí ojú ìgbà tó gbeni wà. Ẹ̀rin, family and cultural ties, àsopọ̀ ìdílé àti ti àṣà. Àwọn ọmọ inú ìdílé kan tàbí ti àṣà kan lè rí bí ohun tó ṣòro láti ṣípò kúrò ní àyè kan lọ sí òmíràn nítorí àsopọ̀ ìdílé tàbí ti àṣà tó yí. Àrún, government policies, àwọn àlàkalẹ̀ ìjọba. Àlàkalẹ̀ ìjọba kan, fún àpẹẹrẹ ìdásílẹ̀ àjọ iṣẹ́ ìsìn ọ̀dọ́ ti orílẹ̀-èdè tí à ń dàpè ní àjọ àgùnbánirọ̀, máa ń ṣèrànwọ́ láti mọ̀ọ́mọ̀ ṣípò làálàá lọ sí àwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ orírun wọn. Ẹ̀fà, social and economic infrastructures, àwọn àpótí ajé ti àjùmọ̀ṣe àti ọlọ́rọ̀ ajé. Wíwà àwọn àpótí ajé ti àjùmọ̀ṣe àti ọlọ́rọ̀ ajé, fún àpẹẹrẹ ẹ̀lẹ́tíríkì, omi inú ọ̀pá àti ìgbókèèrè ìbánisọ̀rọ̀, máa ń ṣe kóríyá fún làálàá láti ṣípò lọ sí àwọn ibi tí àpótí ajé wọ̀nyí wà. Èje, discrimination, ẹlẹ́yàmẹ̀yà. Làálàá lè má lágbára láti ṣípò tí ìṣeéṣe ẹlẹ́yàmẹ̀yà bá wà lòdì sí wọn ní òpin àjò wọn. Ẹ̀jọ, language barrier, ìdènà èdè. Nígbà tí làálàá bá rí ní ohun tó ṣòro láti sọ èdè agbègbè kan pàtó, yóò di ohun tó ṣòro fún wọn láti ṣípò lọ sí irúfẹ́ agbègbè bẹ́ẹ̀. Occupational mobility of labour, àtiṣípò làálàá ti iṣẹ́. Àtiṣípò làálàá ti iṣẹ́ ń tọ́ka sí ìrọ̀rùn tí òṣìṣẹ́ kan tàbí làálàá fi ń ṣípò kúrò lẹ́nu iṣẹ́ kan lọ sí òmíràn. Nígbà tí òǹkọrin bá di agbábọ́ọ̀lù, ó ti pààrọ̀ iṣẹ́ rẹ̀. Factors affecting occupational mobility of labour, àwọn olùṣe tó ń lapa lórí àtiṣípò làálàá ti iṣẹ́. Ení, cost and length of training, ìnáwó àti gúngùn ìkọ́nimọ̀ọ́ṣe. Apá kan àwọn ìkọ́ṣẹ́mọṣẹ́ wọ́nwó láti ní ìkọ́nimọ̀ọ́ṣe lórí wọn ní àsọyé àkókò àti owó, fún àpẹẹrẹ ìkọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn. Èjì, ability or aptitude, ìlágbára tàbí ẹ̀bùn. Àwọn iṣẹ́ kan nílò agbára àdámọ́ tàbí ẹ̀bùn, àwọn tí kò sì lẹ́bùn kò lè yẹ lẹ́nu iṣẹ́ bẹ́ẹ̀, fún àpẹẹrẹ akọrin. Ẹ̀ta, employment prospects or age, ìrètí tàbí ọjọ́ orí ìgbàsíṣẹ́. Lẹ́yìn ọjọ́ orí kan pàtó, fún àpẹẹrẹ 45 ọdún, àwọn agbanisíṣẹ́ kò ní gba irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀. Ìrètí agbanisíṣẹ́ lórí wọn mẹ́hẹ ní bí ìgbé ayé iṣẹ́ ṣíṣe wọn ṣe kúrú. Ẹ̀rin, trade union or professional association restrictions, àwọn ìpààlà ẹgbẹ́ ìṣòwò tàbí ẹgbẹ́ Oníkọ́ṣẹ́mọṣẹ́. Àwọn ẹgbẹ́ oníkọ́ṣẹ́mọṣẹ́, fún àpẹẹrẹ ìṣirò owó, ìmọ̀ òfin, nílò àwọn àmúyẹ kan pàtó ṣáájú ìgbàwọlé. Àrún, personal reasons, èrèdí alára ẹni. Ìyànláàyò alára ẹni fún iṣẹ́ kan pàtó àti àìnífẹ̀ẹ́ sí àwọn ààrọ̀ tó wà lè fa ìrẹ̀wẹ̀sì bá ìṣípò. Ẹ̀fà, families and friendly ties, àwọn àsopọ̀ ìdílé àti ti àwọn ọ̀rẹ́. Àsopọ̀ ọ̀rẹ́ nígbà mìíràn lè mú kí ó ṣòro fún àwọn kan láti pààrọ̀ iṣẹ́. Bákan náà, a ti mọ àwọn ìdílé kan pé wọ́n ní í ṣe pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ kan pàtó, yóò sì di ohun tó ṣòro fún ọmọ inú ìdílé náà kan láti yọra rẹ̀ kúrò nínú ìkọ́ṣẹ́mọṣẹ́ náà. Èje, political instability or religious crisis, àìfararọ ní ti òṣèlú tàbí aáwọ̀ ẹ̀sìn. Nígbà tí àìfararọ ní ti òṣèlú tàbí aáwọ̀ ẹ̀sìn bá wà, yóò ṣòro gidi fún làálàá láti ṣípò. Ẹ̀jọ, wage rate, ìdíwọ̀n owó ọ̀yà. Ìdíwọ̀n owó ọ̀yà. Làálàá yóò ṣípò tí àlàfo gbígbòòrò bá wà láàrin àwọn owó oṣù, ṣùgbọ́n tí ó bá kéré, làálàá lè má ṣípò. Ẹ̀sán, condition of service, ìṣesí iṣẹ́ ìsìn. Yàtọ̀ sí owó oṣù, àwọn ìṣesí iṣẹ́ ìsìn níbi iṣẹ́ kan, fún àpẹẹrẹ àwọn ìfà, ìtayọ àkókò, bọ́ọ̀sì àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àwọn òṣìṣẹ́ àti ẹ̀yáwó ilégbèé nígbà tó bá wà, yóò ṣe kóríyá fún làálàá láti má ṣípò. Ẹ̀wá, discrimination, ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà lè wà lórí akọbábo, àwọ̀, ọjọ́ orí àti ẹ̀sìn. Èyí lè lapa lórí àtiṣípò làálàá ti iṣẹ́. Níhìn ni a máa gbé dánu dúró. Mo dúpẹ́ dúpẹ́ fún ìtẹ́tíléko àti ìwòran wa. Kójú má kàtórí o. Ó dìgbà.
Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.